Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Lita'lamu jami'a anna asdaqa al-hadithi kitabullah wa khayra al-hadi hadi nabiy Muhammadin sallallahu alayhi wa sallam wa sharra al-umuri muhdathatuha wa kullu muhdathatin bid'a wa kullu bid'atin dalalah. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba wa, ọba Allah, ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. Àfi títóbi Ọlọ́run ọba, àfi bí Ọlọ́run irun tá a kí ọlọ́mọṣà ìgbà lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Aṣàdúrà fún orílẹ̀-èdè wa, gbogbo àwọn tí wọ́n ń darí wa, ọlọ́mọṣà bá ní darí wọn gbà bí eré, ọlọ́mọṣà bá ní tọ́ wọn sọ́nà. Gbogbo bí tí oore orílẹ̀-èdè yìí wà, ọlọ́mọṣà darí wọn lọ́bẹ̀, kọ́lọ́n wájú orí dáadáa náà ṣe. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa ní tí a fi ń jẹ́yàn, ọlọ́mọgbà lọ́wọ́ wa. Wọ́n bẹ̀rẹ̀ lérí làákàyè, wọ́n fi dérí iman, ẹ̀sìn, ọmọlúwàbí, àlàáfíà ara, arísìkí, ọlọ́mọgbà lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan. Gbogbo àdúrà wa ọlọ́mọṣàjì kọ́gbà. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bá wa sọ̀rọ̀ nípa kí àwa tí a bá ń bẹ nílé ayé ká máa jókòó tí òdodo, ká sì máa ran òdodo lọ́wọ́, nítorí pẹ̀lú òdodo òun náà ni àlàáfíà sì máa ń bẹ nínú ìlú. Ìlú tí wọ́n bá ti ń parọ́, tí wọ́n ń tanra wọn, tí wọ́n sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí, tí wọ́n ṣàtúnṣe, tí wọ́n máa la òdodo mọ́lẹ̀, wàhálà ńlá ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì jí ó yé wa nínú àdíthì wípé ká máa ran gbogbo ẹni tí ń bá ń ṣàbòsí, ká máa ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ká máa sọ fún wọn pé ká má ṣàbòsí mọ́, nítorí tí ẹ bá fi ẹni tí ń ṣàbòsí lẹ̀, òun rò pé eré dáadáa lòun wà. Ànábì ní ràn án lọ́wọ́, nítorí pé èèyàn ò ní ṣàbòsí àfi kó jìyà rẹ̀. Kọlọmọsí wa ní alábòsí. Òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní unzur akhaka zaliman aw madhluman. Ànábì ní ẹ ràn ẹni tí ń ṣàbòsí lọ́wọ́, ẹni tí ń ṣe jàmbá, ẹ ràn lọ́wọ́. Aw madhluman, ẹni wọ́n ṣe jàmbá fún, ẹ ràn òun náà lọ́wọ́. Èyí tó sì gbajúmọ̀ nínú èdè àti nínú àṣà ó ní pé ẹni wọ́n bá ṣàbòsí fún láàmú ràn lọ́wọ́. Àwọn gbà tí àwọn sàhábà gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu ànábì Muhammad sallam, wọ́n ní qalu ya Rasulallah, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run, hadha nansuruhu madhluman, eléyìí agbà pé wọ́n ṣàbòsí fún ni, a sì gbọ́dọ̀ ràn án lọ́wọ́ ká gba ẹ̀tọ́ rẹ̀ fún. Fa kayfa nanzuruhu zaliman, ẹni tó yí ó ṣe àbòsí, bóò láti wá ràn wọ́n lọ́wọ́? Sọ pé ọ̀rọ̀ yẹn yọ kọ́kọ́ báyàn la pé à Ànábì ní ẹran ẹni tí wọ́n ṣàbòsí fún, ẹ ràn lọ́wọ́, ẹni tó ṣàbòsí fún yàrá, ẹ ràn wọ́n náà lọ́wọ́. Àwọn sàhábà wa ni a gbọ́ wípé ẹni tí wọ́n ṣàbòsí fún, tí wọ́n gba ẹ̀tọ́ ẹ̀, ká gba ẹ̀tọ́ ẹ̀ padà fún, ká ràn lọ́wọ́, bóò láti wá ran ẹni tí ń ṣàbòsí lọ́wọ́, alábòsí, bóò láti ràn lọ́wọ́? Ànábì ní qala ta'khudhuhu fawqa yadayhi. Ànábì ní ẹ máa di lọ́wọ́ ni, ẹ máa di lọ́wọ́, ẹ níjọ́ rábò ṣíṣe. Sallallahu alayhi wa sallam. Ẹ gba ọwọ́ ẹ̀ tó fẹ́ fi ṣàbòsí ẹ gbà mú, ẹ níjọ́ rí ṣe. Tó bá ti ṣe jàǹbá kan tó fẹ́ ṣe mí, ẹ ti fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn olófin pé à ń fura pé àwọn kan fẹ́ ṣe aburú kan níbì kan, káwọn táwí kan tó débẹ̀ láti ṣàbòsí tó fẹ́ ṣe yẹn, Àwọn ọlọ́pàá ti débẹ̀. Àrànlọ́wọ́ àbá àrànlọ́wọ́, àrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ wa fún náà ni pé adi lọ́wọ́ àjò ṣe aburú tí wọ́n fẹ́ ṣe yẹn, nítorí wọ́n bá ti ṣaburú ní aburú ọba. Ẹni tí àwájọ́ ṣaburú sẹ́wọ̀n pa tẹ̀ràn lọ́wọ́, aburú tó yẹ kó bá kọ̀ wá ní bá a mọ́. Gbogbo ẹni tí bá ń ṣe tí ọ̀dà ìtàn nábì ń sọ ni pé ká máa wòran bá a ṣe máa ran ẹni tí wọ́n ń ṣàbòsí fún lọ́wọ́, bẹ́ẹ̀ náà la máa ran ẹni tí ń ṣàbòsí lọ́wọ́. Ìrànlọ́wọ́ ti ẹni tí wọ́n ń ṣàbòsí fún ni pé a gba ẹ̀tọ́ rẹ̀ fún, a dúró tì í, a ràn lọ́wọ́. Ṣé ẹlẹ́ni tí ń ṣàbòsí fún yàn, ìrànlọ́wọ́ tiẹ̀ ni pé a dì í lọ́wọ́, àní jẹ́ ọ̀rá burú ń ṣe. Pẹ̀lú méjèèjì yìí, ilé ayé wa balance. Lẹ́ni méjèèjì tá a wá wí, kò sẹ́ èèyàn tó dúró láti ràn yàn lọ́wọ́ mọ́ ẹni tí wọ́n ṣàbòsí fún, tí wọ́n gba ẹ̀tọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé nínú tádùá fi máa ń gbà, òun náà ni kéèyàn máa ran ẹni tádàáwò bàbá, kéèyàn máa ràn lọ́wọ́. Lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣàbòsí, àwọn òwò wọn ràn ni. Ìwò wọn ràn yìí kò ní jẹ́ kí wọ́n stop tí wọ́n ń ṣe yẹn. Ló sì jẹ́ pé nínú dáadáa tọ́lọ́run fún àwa mùsùlùmí tá a bá ń lò nínú dáadáa tọ́lọ́run fún wa, ó ní ká máa pàṣẹ dáadáa, tá a bá sì rí tí ọ̀dà ká má dákẹ́, ká má dákẹ́. Bẹ́ẹ̀ bá ti wá rí tí ọ̀dà tẹ́ ẹ̀ wá dákẹ́ ń òun ẹ̀ṣẹ̀ ní ó tún wá já sí lọ́dọ̀ ọmọ anábì Adam. Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam, anábì ní gbogbo ẹ̀yin tẹ́ wà láyé, ẹ máa pera yín ṣàkíyèsí o, nítorí pé nínú ọkọ̀ kan náà gbogbo yín wà. Tẹ́ ẹ bá pera yín ṣàkíyèsí, aburú àwọn aláburú àárín yín tó bá bí Ọlọ́run nú tán, àtẹ̀yìn tí ẹ̀ ṣaburú gbogbo yín lẹ́jọ́ jìyà. Anábì wa mú hadithi kan wá, anábì mú àpèjúwe kan wá, ipe ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣaburú láàrin wa ó dà gẹ́gẹ́ bí ọkọ̀ ojú omi tó jẹ́ pé ó ní òkè àtilẹ̀. Ọkọ̀ ojú omi yẹn, àwọn kan bẹ lókè, àwọn kan bẹ ní ìsàlẹ̀. Ànábì láwọn tó wà nísàlẹ̀ tí wọ́n bá ti fẹ́ mú mi, wọ́n wá sí òkè, wọ́n wá bá àwọn tó wà lókè, káwọn tó wà lókè kan bá wọn bu omi, wọ́n wá gbé lọ sísàlẹ̀, wọ́n máa lọ lè mú. Àwọn tó wọ́n wà nísàlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ṣèmọ̀ràn yìí pé èyí táwọn fi tún máa gun staircase lọ sí òkè, tá a máa lọ lè gba omi lọ́dọ̀ àwọn tó wà lókè, kí ló dé táwa náà dá ọkọ̀ ojú omi tiwa náà lu nísàlẹ̀ ń bí? Sẹ́wọ̀n pé inú omi làwọn wà? Kí ló dé táwa náà dá ọkọ̀ ojú omi tiwa náà lu? Tá a bá dá lu, a sì máa bu mi easily nírọ̀rùn. Bí wọ́n ṣe wá ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, ànábì ní àwọn tí wọ́n bẹ lókè àwọn ń gbọ́. Ànábì ní tí wọ́n bá dákẹ́, tí wọ́n bá dákẹ́, táwọn tó wà lókè bá dákẹ́, tí wọ́n fi àwọn tó wà ń sàlẹ̀ tí wọ́n fi lu ọkọ̀ ojú omi ní pé kí àwọn lè máa rómi bù, bóòlù omi ó ṣe jàmá, omi ó wọnú ọkọ̀ ojú omi. Ànábì ní tí wọ́n bá fi dákẹ́, tí wọ́n bá fi dá lu, àwọn tó wà ń sàlẹ̀ ó tẹ̀rì, àwọn tó wà lókè náà ó ṣe kíni, àwọn náà ó tẹ̀rì. Àpèjúwe tá ànábì mú wa fáwa tí àríbàjẹ́ tá ń dákẹ́, bóyá nínú ìjọba, ẹni tí ó bá ti ṣe dáa, ẹni wọ́n mọ̀ pé ọ̀dà kó tún rẹ̀ ṣe, tí ó bá sì tún rẹ̀ ṣe kẹyọ́ kún bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ní gbogbo ibi àbáwà tá a bá ti pọ̀ ṣe, tá a bá ti kó méjì jẹ̀má ohun tá a bá ti kó lẹ́yọ̀ kan, bọ́lọ̀ ṣe dáyé ni pé àwọn kan dáa, àwọn kan ò ní dáa. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run bá ní ẹ bẹ̀rù fìtínà kan, tí fìtínà bá dé, kìí sáwọn tí wọ́n ṣàbòsí yẹn Tí wọ́n dá fìtínà yẹn lẹ̀, tí wọ́n dá fìtínà yẹn lẹ̀, kìí ṣe àwọn nìkan nìyà ó jẹ, ìyà ó jẹ ẹ̀yin tẹ́ mọ̀ ń pa ẹ̀. Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ẹ bẹ̀rù wàhálà. Tí wàhálà yẹn bá dé, ẹ̀yin tẹ́ mọ́wọ́ mẹsẹ̀, ẹ̀yin náà sì máa jẹ́ ń bẹ̀. Níta rán lérílẹ̀-èdè wa lẹ́ni, ẹ dákun, ṣe mọ̀ pé wàhálà tí a rán lọ́wọ́ yìí, ìṣẹ́ àti ìyà tí ń bá kálukú fà lọ́wọ́ yìí, ní táwọn ìjọba àná dálẹ̀ fún wa ni. Àwọn ìjọba àná, ṣé ẹ dákun, tí èyàn lè mọ̀ pé adúrú owó bá ń bẹ lọ́wọ́ àwọn èèyàn jama, owó tí àwọn odidi kọ́ńtírì míì tí wọ́n fi jẹ́ èèyàn, ẹnìkan sì kó lọ́wọ́ lórílẹ̀‐èdè wa bí, ẹ̀mí rẹ̀ sì balẹ̀. Ọlọ́mọṣẹ́ ṣàánú wa jama. Ló fi jẹ́ pé gbogbo àwa tí a bá lẹ́nu wọ́n bẹ̀ lérí, gbogbo àwa tí wọ́n fi joyè nílùú, àwa tí a jẹ́ àfẹ́sìn, ká máa pè àwọn èèyàn sákèsí, ká má dákẹ́. Nítorí tá a bá dákẹ́, tí wàhálà yìí bá dé, gbogbo alájọ fèrèfà. Ọlọ́run bá ní kuntum khayra umma, Ọlọ́run bá lẹ́yìn lẹ́ dájú, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ukhrijat linnas, ẹ̀yin la mú jáde fáwọn èèyàn tí wọ́n máa kọ́ sẹ́yìn. Ọlọ́run láwọn àwa la pìrìsẹ́ntì ẹ̀yin Muslims. Bọ́lá ọ̀sẹ̀ sọ ni kuntum khayra umma, you are the best of people, ẹ̀yin lẹ́ dájú. Kí ló jẹ́ kádà? Nítorí pé Islam ń bẹ lára wa. Islam sì ní peace, ní àlàáfíà. Ta'muruna bil ma'ruf, nítorí jẹ́ kẹ́ dáa ni pé ẹ máa pàṣẹ dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Wa tanahawna 'anil munkar, tẹ́ bá sì rí ìbàjẹ́, corruption, ẹ takò rẹ̀, ẹ kọ̀ láwùjọ. Pẹ̀lú méjèèjì náà nílùú fi máa ń tò. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àpàṣẹ dáadáa mọ́. Lẹ́yìn náà bàbá rí tí ọ̀dà kálukọ́ dákẹ́. Ká má dákẹ́ o, ká má dákẹ́ o. Nínú ilé, bàbá dá kíyèsí lára ọmọ, lára ìyàwó, lára ọkọ, lára ẹni àwọn ọmọ tí wọ́n ń gbábẹ́ wa, ẹ má jà máa fojú fo o. Torí tí wàhálà bá dé, kìí sóhun nìkan ni wàhálà wọn bá, yóò bá gbogbo ẹni tó wà nínú ilé. Àwa bẹ̀rẹ̀ wọn Allah subhanahu wa ta'ala, ọba aláàánú elédè wa, ọlọ́mọṣẹ́ ìsọ̀rọ̀ wọn rọrùn ọlọ́, ọlọ́mọṣẹ́ ìsọ̀rọ̀ wọn rọrùn ọlọ́, ọlọ́mọṣẹ́ ìsọ̀rọ̀ wọn rọrùn ọlọ́. Gbogbo àwọn tí wọ́n ń darí wa pátá, Ọlọ́run ọba mọ́ṣẹ́ bá ní ṣàánú wọn. Ọlá agbára Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń fa ìlú yìí sẹ́yìn, Ọlọ́run mọ iye wọn, Ọlọ́run sì mọ ibi tí wọ́n wà. Ọlọ́run ọba mọ èrò wọn. Àwa fa àwọn lọ́lọ́run lọ́wọ́. Kọ́lọ́mọ́sà wọlé àánú rẹ̀, kọ́lọ́mọ́sà bá ní tún wọn ṣe. Ọlá agbára Ọlọ́run ọba. Gbogbo àwọn tí wọ́n ní èrò dáadáa fẹ́rẹ́lẹ́dẹ̀ yìí, Ọlọ́run mọ́sà wọlé àánú ẹ̀, èrò dáadáa náà mọ́jọ́ parí mọ́ wọn nú. Ẹ̀ mọ́sà jí èrò dáadáa náà jáde, kọ́lọ́run jọ wá sí músẹ́, kọ́lọ́run ọba kọ́wájọ́ sáǹfààní fún wo wa. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo sẹ́tẹ́ni kọ̀ọ̀kan wá ń ṣe, ọlọ́mọ́sà fi báraka sí, ọlọ́mọ́sà sínà fún wọn Ọlọ́run, ọlọ́mọdà wà láàmú Ọlọ́run, ọlọ́mọdé ajẹun ọ̀tá. Ọlọ́run ọba mọ́jà máa rìnrìn Ìbàdàn láàrin Ọ̀yọ́ bí bùkátà bá dé. Ọlọ́run, abẹ́ ọ pẹ̀lú agbára rẹ̀, ọlọ́mọ fi pa wá, ọlọ́mọ fi ìyàn bá wa jà, ọlọ́mọ fi ṣẹ́ bá wa jà, ọlọ́mọ fa rẹ̀ ṣe wá. Kéèyàn ó jòkó lẹ̀ kọ́lọ́run dàrú mọ́ lọ́wọ́, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run mọ́sà ọlá agbára rẹ̀ mọ́sà fún wa láti bọ̀tán dáadáa. Ọlọ́mọsà ìgbàdúrà wa. Gbogbo àwọn tí wọ́n ọ̀rẹ́, ọlọ́mọsà bá ní fún wọn lálàáfíà. Gbogbo àwọn tí wọ́n iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn, ọlọ́mọsà bá ní ṣàánú wọn. Gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú wàhálà kan àbí wàhálà kejì, ọlọ́mọsà bá ní yọ wọn kó ń bẹ. Ọlá agbára Ọlọ́run ọba wa, ọlá àánú Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.